Kilarigbo Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Òkú lédè màmá ẹ̀ o, òkú lédè màmá ẹ̀.
Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí ó wá síbi ayẹyẹ òkú Honourable Risikat Adégẹyè.
Bàbá mi mọ shower blessing. For my life kí n má ṣẹ̀sín. I carry hustle for the blessing. Make e no late, make e bless me. Èrè ọ̀tá kan máa jẹ́ kó ṣe. Na only you know my conscience. So I pray, so I pray.
Ó jẹ́ èèyàn kan tó jẹ́ pé wọ́n kó gbogbo èèyàn mọ́ra.
Ṣọ́ mi, má jẹ́ kí n ṣubú. Ṣọ́ mi, má jẹ́ kí n ṣubú. Ibi your mercy I dey pray for. Ibi your mercy I dey pray for. Night and day.
Obìnrin ṣe máa wà tó jẹ́ pé gẹ́gẹ́ bó ṣe ga tó àánú nírẹ̀lẹ̀.
No be say I get pride, but I'm proud of my life. Blessings follow me, fit call me to bath. Give me angel Michael, God be my hammer. Ẹ̀sìn Mùsùlùmí ló mú mi lẹ̀.
I was so down that day. Me get ara mi because she's a nice woman.
To the girls with the pillars. Eré kabiti ó ṣe tó ṣe wọ́n ní kàyéfì. Gbé bọ́dí ẹ̀ kó dẹ̀ wò bóyá orí ẹ̀ ò ní fì. Na there you go know say success story no be film. Give me grace, blessing, blessing.
Ẹlẹ́mbẹ̀ún iléeṣẹ́ Kílárí Gbọ́ rè níbi ètò ìsìnkú ayẹyẹ ẹni ọmọ sí lóbìmọ tí Honourable Risikat Àjọkẹ́ Adégẹyè. Nígbà ayé wọn, wọ́n jẹ́ èèkàn olóṣèlú nínú ẹgbẹ́ APC. Wọ́n sì jẹ́ ọ̀kan lára àwọn ìyàwó àgbà olórin jùjú King Sunny Adé. Tẹ́ ò bá gbàgbé, nìkan bí oṣù díẹ̀ sẹ́yìn ni wọ́n gbé màmá lọ sí tẹ́ wọ́n ti sin wọ́n tí wọ́n sì fi ètò ìsìnkú sí ọjọ́ 12 nínú ọdún 2021. Eléyìí tí ayẹyẹ ìsìnkú ọ̀hún tó wáyé ní agbègbè Ìkẹjà lónìí nínú oṣù kẹjọ ọdún 2021. Òun náà ni màmá yìí ni wọ́n gbéṣẹ̀ ní on the 21st of September 2021. Bí ayẹyẹ wọn máa ṣe lọ, a ò ní jẹ́ kí tí yín di sí nílé iṣẹ́ Kílárí Gbọ́, torí pé a máa mú gbogbo wá fún yín lẹ́yọ kọ̀ọ̀kan èjèèjì. Bẹ́ẹ̀ bá ti rí àwọn tó wà nínú àǹkárá, àwọn mọ̀lẹ́bí, ojúlùmọ̀, àwọn ọ̀rẹ́ ni wọ́n ti ń dé síbí lẹ́yọ kọ̀ọ̀kan léjèèjì. Níbí ni wọ́n ti ń wọlé tí ayẹyẹ yóò sì gbéra sọ láìpẹ́. Ẹ ṣáà máa bá wa ká lọ, ẹ bá ti máa bù yín gbọ́ gbogbo ẹ̀ yóò ṣe máa rí níbí lónìí. Táíwò Àtọ́lágbé lórúkọ mi fún iléeṣẹ́ Kílárí Gbọ́ Tẹlifíṣàn.
One on one, also sọ me the captain. Go, gé wọn gbé wọn sáré bíi ti Ruben. See, they try to rip us, but they love Clifford. Eyes open, everything done bright, thank Jesus. Make that moolah, call it a thug life. One of their
Kílárígbọ́ Live TV.
Ìṣọ̀lá Adégẹyè. Gbogbo àwọn ọmọ àtàwọn ọmọ ọmọ, gbogbo wa ló ń kí ẹ Ìṣọ̀lá o. Ẹ̀yin ló lórí àwùjọ o. Gbogbo àyájọ́ pátápátá ló kọ gbogbo nílùú nílẹ̀ yìí. Látòrí bàbá wa, Evangelist Àrẹ̀mú Ọlásùpọ̀, tójú òní bàbá àgbà fún gbogbo nílùú nílẹ̀ yìí, ọ̀rẹ́ Ọlọ́run Àrẹ̀mú. Àrẹ̀mú Adébámi Ọlásùpọ̀, ọmọ Lákẹ́sì, ọlá tó pọ̀ títí títí, ọlá tí ò mẹ́kún o. Wọ́n ní kí n kí yín. Wọ́n lè kó ara fẹ́ra kù ọ̀nàrẹ́bù Rísíkà. Wọ́n ní kẹ́ bá máa rọrẹ o, ọmọ Adékẹ́yẹ. Ìṣọ̀lá Adé Adé ní Evangelist Ebenezer Àrẹ̀mú ọmọ Fábíyì, òkè kọ́ mọ́tà mi bá mi. Àrẹ̀mú Ọlásùpọ̀. Kẹ́pẹ́ fún mi Àrẹ̀mú. Àrẹ̀mú Ọlásùpọ̀ ní kíkí Ìṣọ̀lá Adégẹyè o.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí ó wá síbi ayẹyẹ òkú Honourable Risikat Adégẹyè. A dúpẹ́ lọ́wọ́ yín o. On behalf of my daddy, brothers, King Sunny Adé, a dúpẹ́ lọ́wọ́ yín. Ní agbára Ọlọ́run, tí ẹ bá ń padà lọ sí ibùgbé yín, ẹ ò ní wọ mọ́tò ẹlẹ́jẹ̀, ẹ máa gúnlẹ̀ láyọ̀ àti àlàáfíà lórúkọ Jésù. Aburú ò ní sẹ́yìn. Àwa tá a wà láyé báyìí, a máa pẹ́ láyé, a máa pẹ́ bí mọ́pẹ́ ṣe pẹ́ láyé, a ò ní fi ọjọ́ ọlọ́jọ́ lọ. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin èèyàn, all the honourables, all the members of the House of Assembly, the commissioners, the governors of Lagos State. Let me put it in this way. A lot of people came all the way from Germany, London, United States of America. Wọ́n wá láti wá bá wa ṣe ayẹyẹ òkú yìí. A dúpẹ́ lọ́wọ́ yín, a dúpẹ́ lọ́wọ́ yín. Ọlọ́run á fún ẹ̀yin náà ní ẹ̀mí gígùn tẹ́ fi lè lólé ayé yín. Thank you very much. My name again is Sunday Omobolanle MON, one and only Papa Luwe, man no die, man no rotten. Thank you very much.
Ẹ ṣé sà.
Ṣọlá Adégẹyè. Ìpàlọ́hùn bá ti kọ Àyìndé o. Ọmọ ẹ̀dá ò lè yí padà. Sọ̀ní Adébí ló gbé bí Ìṣọ̀lá Adégẹyè o. Ọkọ̀ Ìṣọ̀lá Adébí lójú ayé rí sí ká o. Sọ̀ní Adé Adégẹyè. Ọlọ́run bá forí jọba ẹgbẹ́ rí sí. Ọ̀rẹ́ tèmi ọmọkpọ́lá àwọn àrọ́bà bí ọba orin ni. Rísíkà Adégẹyè, Mother George.
Orúkọ tèmi ni Dókítà Dr. Mrs. Bọ́sẹ̀ Olúbọ̀ Adégẹyè, tí mo jẹ́ òṣèré orí ìtàgé, tí mo dẹ̀ jẹ́ dókítà. Tí bá ní mo tí má tẹnu bọ̀rọ̀ nípa Honourable Àjọkẹ́ Adégẹyè, ọ̀rọ̀ pọ̀ gan, but ohun kan ni máa sọ. Mo fẹ́ràn èèyàn tó jẹ́ èèyàn alálàáfíà, tó dẹ̀ fẹ́ràn gbogbo èèyàn. Gẹ́gẹ́ bí ọ̀kan nípa nínú àwọn ìyàwó King Sunny Adé, ó jẹ́ èèyàn kan tó jẹ́ pé wọ́n kó gbogbo èèyàn mọ́ra, tí wọ́n dẹ̀ ní ìfẹ́ púpọ̀ púpọ̀, tí wọ́n fi àyè gba gbọ́nmi sí omi òtó. Gbogbo àwọn ọmọ fẹ́ràn wọn gan gidi nítorí pé màmá everybody ni wọ́n.
Honorable Abdulgani Àkànní Ẹkúnjọbí, alága ìjọba ìbílẹ̀ Agége Local Government, àti gbogbo ẹ̀yin honourable tó pẹ́ pín ẹkú àdúrótì Honourable Rísíkà Àjọkẹ́ Adégẹyè. Iwájú tó dojú kọ pọ́pọ́ làwọn ọlọ́run jẹ́ ọ̀gá ẹ̀yin tó bí sílẹ̀ òun làwọn ọmọ. Àti bàbí Ìṣọ̀lá Adégẹyè kẹ́pẹ́. Ikú ó ti lópẹ́. Ikú ó ti ṣe kakọ sẹ́yìn Àjọkẹ́ lòlú ògbó. Honorable Rísíkátù, ọmọláwọn ní Ṣọlá lọ́dẹ́dẹ́.
I am Prince Adegbola Olújọbí. Honourable Risikat Àjọkẹ́ Adégẹyè. Wọ́n jẹ́ ẹni tó súnmọ́ mi gidigidi. Nígbà ayé ẹ̀, A lè ṣe ká má ríra lọ́jọ́ kan, torí tá a bá ti jọ ń jí láàárọ̀ báyà ń ríra wa ni. So àjọ ń gbé pọ̀ ni, ìyàwó ẹ̀gbọ́n mi ni. Ó yà mí lẹ́nu bí obìnrin ṣe máa wà tó jẹ́ pé gẹ́gẹ́ bó ṣe ga tó, àánú nírẹ̀lẹ̀, torí gbogbo ìgbà, bàbá ọkọ mi, bàbá ọkọ mi, bàbá ọkọ mi, bàbá ọkọ mi ni. Àjọkẹ́ Adégẹyè jẹ́ni tó jẹ́ pé ó ń jà fún àǹfààní àwọn ènìyàn, ó kóyàn mọ́ra. Ó dẹ̀ jẹ́ni tó ní ọkàn tó jẹ́ pé tó bá ṣẹ̀, immediately ló máa ti sọ. Tó bá dẹ̀ ti sọ, ẹ̀ tún parí ẹ̀ tún lọ nìyẹn. Ìgbé ayé wọn ó kọ́ wa lọ́gbọ́n lọ́pọ̀lọpọ̀. Nǹkan tó bá yẹ kó ṣe lénìí kì í sọ ọ́ dàárọ̀ ọ̀la. Kò tí ẹ̀ sẹ́ni tó mọ̀ yìí pé lílọ ayé abẹ́ ìyẹn ni èmi náà fi kọ́gbọ́n yìí pé nǹkan tó bá yẹ kí n ṣe lénìí, kí n má sọ ọ́ dọ̀la, torí pé Ọlọ́run ló mọ ilẹ̀ tó máa mọ́ lọ́la. Àdúrà tá à ń gbà ni pé ọmọ tó fi sílẹ̀ àtọmọ ọmọ àtàwọn nǹkan tó fi sílẹ̀, kọ́lọ́run bá wa dáàbò bò wọ́n, kọ́lọ́run tẹ́ òun náà sáfẹ́fẹ́ rere, kó dárí gbogbo ẹ̀ṣẹ̀ àtàṣìṣe kó dájì.
Ó bẹ̀rẹ̀ lọ́gbọ́n ìpàdé bá láìra bó bá bọ̀rù kó ṣọ̀run. Ó bẹ̀rẹ̀ ìdílé o, ó bẹ̀rẹ̀ ìpàdé bá láìra bó bá bọ̀rù kó ṣọ̀run. Ẹni tí yóò ní lọ́la tó bóṣù 14. Ẹni tí yóò ní lọ́la tó gbádùn 13. Ẹni tí yóò ní lọ́la tó gbádùn 14. Ẹni tí yóò ní lọ́la tó gbóṣù 13. Ìláyé Olúwa mi. Ẹni tí yóò ní lọ́la tó gbóṣù 14. Ìláyé Olúwa mi. George, mo kí ẹ kú lóye màmá ẹ. George, òkú lóye màmá ẹ o. Òkú lóye màmá ẹ. Àkànní mi jọ mi ọmọ mi síta. Kò níwájú, kò ní ẹ̀yìn, ìwọ ni.
Màmá, màmá, màmá tó dáa ni màmá yẹn, because màmá wa ni màmá. She's a good mother to us. Ní tó lọ sí America ní August, èmi àti màmá sọ̀rọ̀ ní June. Ìgbà tá a sọ̀rọ̀ ní June, màmá sọ fún mi pé, "Sùnbọ̀, jẹ́ ká ṣe 40 feet." I can't forget her. Ó ní pé ká ṣe 40 feet container, pé ká jọ ṣe ẹrù. Mo wá sọ fún màmá pé owó pọ̀ lọ́wọ́ mi. Màmá ní God will provide for us to do the 40 feet of container. Mo wá ní, "Okay màmá, no problem, Ọlọ́run á ṣàánú." That was June. So when my daughter came to Nigeria, ìgbà tí ọmọ mi wálé, so èmi àti ọmọ mi àwa padà sí Nigeria, àwa padà sí US, a padà sí America. Nígbà tá a dé America, so mo wá try láti pe màmá ní August 16. Màmá ò gbé phone for four missed call. Mo pe màmá for four times, wọn ò gbé phone. So mo wá text wọn pé, "Màmá, mo wà ní New Jersey, kí lẹ fẹ́ rà, kí lẹ fẹ́ pé kí lẹ fẹ́ rà, pé so that màá lè help yín ra àwọn nǹkan náà?" So mo wá gbóhùn màmá, mi gbóhùn màmá rárá rárá. So later, nígbà tó wá di September, bí àwọn èèyàn ṣe ń pè mí láti House of Assembly nìyẹn, Báwọn èèyàn ṣe bẹ̀rẹ̀ sí pè mí láti House of Assembly, wọ́n ní, "Màmá Rónkẹ́, màmá ẹ ti kú." Mo ní, "Màmá mi wo?" Wọ́n ní Honourable Àjọkẹ́ Adégẹyè. So I was so down, I was so down that day. Mi get ara mi because she's a nice woman. Tí ẹrù mi bá dé láti America, màmá máa fún mi ní ọlọ́pàá méjì pẹ̀lú àwọn mọ́tò big bus láti kó ẹrù mi. She's a nice woman to me, very nice. May her soul rest in peace. Ọlọ́run á bá wa tẹ́ wọn sáfẹ́fẹ́ rere. Àní kánjú kú. Ọlọ́run á bá wa tẹ́ màmá, gbogbo àṣìṣe màmá, Ọlọ́run á bá wa parẹ́ lórúkọ Jésù.
Àwọn Quebec International, àwọn Tají, gbogbo wa ní kí ẹ George Akọni. Èyí ọmọ Fọlábí ọmọ tó yẹ dọ́kun o. Èyí Mohammed ọmọláwọ̀ rẹ o. Èyí Ọláolú Jagaban. Èyí Zero. Èyí ti wọlé. Èyí Rẹ̀mí Àkùnrin. Ọmọ bàbá ìsàlẹ̀. Èyí Bẹ́jìnà Lukman. Èyí Bájí ọmọ Fálẹ́yẹ. Èyí Tósìn Amúrẹ́ Jọjọ. Èyí Quadri ọ̀rẹ́ fẹ́rẹ́. Èyí Ọláolú ọmọdé mẹ́yà. Èyí Tẹ̀sánjẹ. Èyí Bábọ̀ Adétọ̀nà. Èyí Bashir ọmọ Adétọ̀nà. Èyí Bashir Ọ̀ṣọ́ Mr. White. Èyí ti bẹ̀rẹ̀ Àjàlá. Èyí ti Túndé Ayọ̀. Èyí Yọ̀mí Alẹ̀ yóò ṣe. Èyí Adébùsọ̀lá Ládìgbà ọmọlákẹ́sì. Èyí ayé ọ̀dà gbàtẹ́ ọlọ́pàá. Èyí sọ́jí bàbá olómi. Èyí bá ọmọ láti lọ. George èyí ṣe fún ọmọ àgbẹ̀sẹ̀. Èyí wá sí. Èyí ti jẹ́ ká àtó olóbe. Èyí ọdẹ báyọ̀ ọ̀la ṣojú. Èyí ti bíbí yóò kárí. Ọmọ òkú ẹ̀ bàbá wa. Ẹ máa kú àdúgbò lókè. Ìṣọ̀lá ẹ̀ ọba ìṣọ̀lá aládé. Lucifer dé Àjọkẹ́ Adé. Bàbá wa ní kí Sọ̀ní Aládé ní kí ẹ àmì. George Akọni.
My name is Jadesola Williams. Ọ̀rẹ́ mi dáadáa ni wọ́n, èèyàn mi ni wọ́n, ẹ̀gbọ́n mi ni wọ́n, alábàárò mi ni wọ́n, ẹni tí mo máa ń bá sọ̀rọ̀ àtọ́dẹ̀ máa advice wa. Kò sí ibi tó bá ń lọ báyìí, gbogbo àjọ máa wà ńbẹ̀ náà ni. Àjọ máa wà ńlé wọn, àjọ máa ṣe gbogbo ẹ̀, but then Ọlọ́run ló mọ nǹkan tó ṣe tó fi ṣe so. But we thank God for her life. Olúwa á tẹ́ wọn sáfẹ́fẹ́ rere fún wa. She has been a wonderful person.
Iṣẹ́ tọ́lọ́hún bá parí. Asán lórí asán. Ọ̀kẹ́ méjì oṣù mọ́kànlá ra ẹ má tù iṣẹ́ Olúwa o. Olóyè akómi yarí, àkúbàjẹ́ olódò. Ẹnu lásán lọ́dọ̀ òru wọn. Èèyàn tó bá fọwọ́ padà ẹ̀ lójú, ìyá ni ó jẹ́ nínú ọmọ máa ní kó o ṣe òwò ìlànà. Òkúrọ̀ gbéra.
Oníwà yóò fi gbàdó.
Òkúrọ̀ wọn gbéra.
Oníwà yóò fi gbàdó.
Sínú oko bá lọ́bọ̀ sí màdá o. Sínú oko bá lọ́bọ̀ sí màdá o.
Ẹ̀kí àtàdá wọn ìyá ẹ̀rọ gbogbo. Ọ̀rẹ́ mi fìyà bí. Onílẹ̀ orí yóò ṣe. Owó daṣọ àṣírí. Ọ̀dà pọ̀ bàbá ẹ̀. Ewé ní sọ́ọ̀bì ọmọ ni ó sì yẹ. Àwọn ìyá ìdílé. Èrò tó bá lóbi lọ́dọ̀
Onílẹ̀ òbí kọ́.
Èrò tó bá lóbi lọ́dọ̀
Onílẹ̀ òbí kọ́.
Akínyẹ̀dẹ́ òní ilẹ̀ òbí.
Akínyẹ̀dẹ́ onílẹ̀ òbí o.
Akínyẹ̀dẹ́ òní ilẹ̀ òbí.
Akínyẹ̀dẹ́ onílẹ̀ òbí o.
Ìgbà bí yóò ṣe, ìgbà bí yóò ṣe. Olúwa jẹ́ kejì.
Orúkọ mi ni Súnmi Lánrè Ọ̀dẹ́sànyà. Mo jẹ́ agbẹjọ́rò. Mo ṣe amòfin rí nípínlẹ̀ Èkó. Lọ́wọ́lọ́wọ́ mo jẹ́ akọ̀wé ẹgbẹ́ APC nípínlẹ̀ Èkó. Kò sí ohun tí a lè bá Ọlọ́run ṣe. Tí Ọlọ́run bá ti ṣe bó ṣe fẹ́, tó bá ti tẹ̀fẹ́ nú ẹ̀. Ìdí tá a ṣe wà ń bí nìyẹn. Nítorí tí wọ́n bá sọ pé àǹtí mi, sísítà mi, ẹni ọ̀wọ̀, Riskat Àjọkẹ́ Adégẹyè, pé mi ní rí wọn mọ́, màá máa á jẹ́ kàyéfì. Àmọ́ tí Ọlọ́run bá ti sọ pé bóun ṣe tó, kò sí ní tẹ̀dá lè ṣe. So títí títí láéláé mi ní gbàgbé wọn gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n, gẹ́gẹ́ bí màmá, gẹ́gẹ́ bí olùdámọ̀ràn tí wọ́n jẹ́ sí wa. A jọ wà ní House of Assembly Service Commission, ní Commissioner 1, wọn Commissioner 2.
Kájí Haúsá máa wọlé, máa wọlé, máa rọra. Jọ́ọ̀jì wọn ló kó ara fẹ́ra kù tí màmá ẹ̀. Báàmí àrẹ̀mọ́ ọmọ lẹ́gẹ̀sì. Ojúṣe tẹ́ ẹ̀rọ mi bàbá mi dáadáa. Abiyamọ aládùúgbò máa sásí. Olè kọ́mọdà bọ̀ kí ẹ máa kó àdúró tí ó. Gbogbo ẹbí ní kí kí wọ́n ní dúpẹ́ lọ́wọ́ yín. Ọlọ́run ṣàgbàlá àǹfààní. Ẹ kó àdúró tí ìṣọ̀lá ẹ̀ẹ́dẹ̀ẹ́yẹ mi. Gbogbo ẹgbẹ́ òní ìlú pátápátá. Ẹ máa kó àdúró tí ìṣọ̀lá àdé ìṣọ̀lá aládé. George Akànní Àdé, Akànní Àdé. Kò ní wájú kò ní lẹ́yìn, òun nìkan lọ́wọ́ máa bá ẹ̀ Akànní Àdé. Ọmọ ní lọ́wọ́ máa bá ẹ̀ Akànní Àdé. Ọlọ́run gbọ́dọ̀ rí yóò Akànní Àdé. Bísí Adébẹ̀yẹ, sùnwó mo bá ti dọ́rùn Àjọkẹ́ Àdé. Sùnwó mo bá ti dọ́rùn Àjọkẹ́ Àdé. Bísí ká tì omi, Bísí ká tì omi. Ọlọ́run Bọ́lá, Olújọbí, mo kí ẹ kú àdúró tì Bísí ká tì omi. Ó ṣojú, ó ṣẹ̀yìn, ó kú àdúró tì, ẹ̀mí ẹ̀ kù, kò ní kù sí jìyà, á kò nínú ọlá ńlá, nínú owó lọ́mọ, àtàlàáfíà, Bọ́lá Olúyọmí, ó kú àdúró tì, jọ́ọ̀jì ń dún.
Honorable Bọ́lájí Yusuf Ayinla, Representing Mushin Constituency 2 in the Federal House of Rep. Èmi àti Sanni Risikat Adégẹyè a jọ wà ní House of Assembly l'Ékòó. Ọ̀rẹ́ mi gidi gan ni. Orúkọ tó máa ń pè mí ní ọ̀rẹ́ mi, èmi náà ní ọ̀rẹ́ mi. Ó jẹ́ èèyàn kan tó jẹ́ pé ó nítẹ́lọ́rùn, ó dẹ̀ ń ṣàánú àwọn ọmọ èèyàn. Nínú ilé ẹ̀, mo ní yàrá tèmi níbẹ̀. Nígbà tá a wà lásẹ̀mblì, kò jẹ́ kí ìyà jẹ ẹnìkankan, kò jẹ́ kébi pa ẹnìkankan. Tó bá bẹ̀rẹ̀ láti move motions, ẹ máa máa wò ni, ó máa máa sọ lọ ni. After tó jẹ honourable tán, he was being crowned again with the commissioner. A lot of people, they don't know she was also a commissioner. Ó ti lọ sìn. Mo lẹ pósítà ẹ̀ mọ́ ara kọ́bọ̀dù mi, síkà ẹ̀ wà nínú yàrá mi níbi orí mi. Ó jẹ́ ẹnìkan tó ní ìfaradà, kò sí eré tí ò lè báyàn ṣe. Ó dẹ̀ jẹ́ pé ó máa ń jẹ́ kí èèyàn má ronú. Á sọ fún ẹ pé, "What the hell is life? Use the best of it when your ovation is loud." Ó ṣe kó sunre, Risikat Àjọkẹ́ Adégẹyè.
Ó ní dúpẹ́ lọ́wọ́ Bọ́lá bèbí. Ọ̀rẹ́ mi fún sí lójú ayé rí sí. Rísí tún fààyè ẹ̀ Bọ́lá dúró. A ò ní wáyé tí lásìkò yìí tó ń gbó tó ń tọ́. Gbogbo wàhálà ẹ̀ kò ní já sásán. Ó máa kó àìkú òkì orí sí. Bọ́lá olújọ bí olújọ bí. Bọ́lá mo kí ẹ kí ẹ Bọ́lá olújọ bí. Ó kú àdúrójì ẹbí rí sí. Bọ́lá mo kí ẹ kí ẹ Bọ́lá olújọ bí. Èèyàn tèmi àyílé wá sí ìwà lórí ọ̀kì. Èèyàn rí sí àdé Àjọkẹ́ àdé. Èèyàn rí sí àdé Àjọkẹ́ àdé. Àyìndé ní wàásù alábàbí. Ọ̀nàdébù pàtí sọ̀rọ̀ sókè. Pàtí sọ̀rọ̀ sókè. Ọ̀nàdébù pàtí sọ̀rọ̀ sókè. Ó ní kí ẹ George kú lédè màmá ẹ. Olú ayé ní ìwújì ní etí inú.
Orúkọ mi ni Right Honourable Bọ́lá Badmus Olújọbí, igbákejì agbẹnusọ ìpínlẹ̀ Èkó tẹ́lẹ̀ rí. Mo dẹ̀ tún jẹ́ olórí adarí àwọn obìnrin West ní Èkó ń bí. Ìyá tó kú, Honourable Risikat Agẹ́gàyè, ó jẹ́ ọ̀rẹ́ mi kòríkòsùn tímọ́tímọ́. A tún jọ wá jẹ́ orogún pé ilé kan náà ni a ti jọ fẹ́ ọkọ. Ó jẹ́ ènìyàn tó lẹ́wà nínú, tó dẹ̀ lẹ́wà níta. Ó jẹ́ ọlọ́yàyà obìnrin, obìnrin tíyàn lè pè ní obìnrin rere. Ó jẹ́ ẹni tó máa ń túraká, ó dẹ̀ jẹ́ ẹni tí kì í bínú ní gbogbo ìgbà. Ó jẹ́ ẹni tó jẹ́ pé ó kó onílé mọ́ra, ó kó àlejò mọ́ra. Ṣé rí nírú ìgbà báyìí, mo máa sọ fún àwọn ọmọ wípé kán fi Ọlọ́run ṣe ìdìmú, kán dẹ̀ mọ̀ wípé Ọlọ́run ló máa ń jẹ́ èmi ni fún wọn. Àwọn ọmọ yẹn wọ́n ti yàn, wọ́n ti yanjú. Kọ́lọ́run kó fún wọn ní àlùbáríkà, kó má jẹ́ kí wọ́n kú ní kékeré. Then kí Ọlọ́run kó dá kó foríjì òkú, kó tẹ̀ sáfẹ́fẹ́ rere.
Gbogbo àwọn tán wá bí, àwọn tán ti dúró látìgbà tán ti kú, a dúpẹ́ lọ́wọ́ wọn. Gbogbo àwọn tán fi nǹkan ránṣẹ́, tán dúró ní ẹ̀bùn, tán dúró nípa ara àdúrótì, a dúpẹ́ fún wọn. Ẹ̀yin náà tí ẹ jẹ́ oníròyìn, ilé àtọ̀nà yín ò ní bàjẹ́. A dúpẹ́ fún yín, àmúre o. Ẹ ṣé.
Gbogbo wa ló kí ẹ Ìṣọ̀lá gbé mi. Bàmí Ìṣọ̀lá o. Ìṣọ̀lá mi ló gbé kí o. Gbogbo ẹbí Adékẹ́ ẹyẹ pátápátá. Wọ́n ṣe é lédè lẹ́yìn ìṣúná.
Ọmọ lògùn ikú, ẹni wọlé ayé tó fọkàn sílẹ̀ lọ. Ṣẹ̀rí kọ́ nípa òun yẹn ò máa kú rárá.
Ikú lóògùn,
Ọmọ lògùn ikú, ẹni wọlé ayé tó fọkàn sílẹ̀ lọ. Ṣẹ̀rí kọ́ nípa òun yẹn ò máa kú rárá.
Orúkọ mi ni Honourable Ọláníwájú Ọ̀ṣun. Mo jẹ́ ará ilé ìgbìmọ̀ aṣòfin tìlú Èkó. Late Honourable Riskat Adégẹyè, ó jẹ́ ẹni tá a jọ ṣiṣẹ́ ní Lagos State House Assembly and ẹni tó jẹ́ pé tẹ́ bá rí, inú yín gan á dùn ni. Olóòótọ́ èèyàn, akíkanjú, ẹni tó ṣe fẹ̀yìntì, ẹni tó jẹ́ pé kò síbi tó wà, gbogbo yín máa rẹ́rìn. Kò dẹ̀ wá wọ́, kò mọ ọmọdé, kò mọ àgbà, gbogbo èèyàn ló ń bá ṣe. Kò ń wo pọ́jú orí pé òun jiyàn kan lọ àbí kínní, gbogbo èèyàn ló ń bá ṣe. Kọ́lọ́run fọ̀run kẹ́ wọn lágbára tí Ọlọ́run. Ẹ̀yìn tó filẹ̀ náà dẹ̀ ní bàjẹ́. Ọmọ wọn á dirú àdìgbà, gbogbo nǹkan tó fẹ́ ń dáadáa Ọlọ́run á ṣe fún un. Èrè Ọlọ́run dẹ̀ ní wàá fi ikú yẹ ìbálẹ́rù. Ọkọ wọn náà, ẹ̀gbọ́n wa King Sunny Adé, àwọn náà wọn ò ní rí ìbànújẹ́ mọ́. Ọlọ́run ní ṣẹlá kù fà, Ọlọ́run á tún wọn nínú, á lè fún wọn lọ́kàn balẹ̀.
Ẹni ní sáré kọ́ má dà kí ẹ
Olórí ilé.
Orúkọ Síkírù Àyìndé. Agbájẹ́lára Barrister.
Olórí ilé.
Ìṣọ̀lá Adédèyè kò kí ẹ kí ẹ.
Olórí ilé.
Wà ní Ìṣọ̀lá Adédèyè.
Olórí ilé.
Gbogbo lé lọ́wọ́ ẹ̀ ló wà.
Olórí ilé.
Gbogbo lé lọ́wọ́ ẹ̀ ló wà.
Olórí ilé.
Ẹ kú ara fẹ́ra Rísíkà Adédèyè.
Olórí ilé.
Ìṣọ̀lá Adé.
Ìṣọ̀lá Adé.
Òṣòfà wọlé.
Máa wọlé máa rọra.
Ọlọ́pàá máa wọlé.
Máa wọlé máa rọra.
Búkì máa wọlé.
Máa wọlé máa rọra.
Òṣòkùnrin máa wọlé.
Orúkọ mi ni Honourable Jùmọ̀kẹ́ Ọkọ́yà Thomas, adarí àwọn obìnrin nínú ẹgbẹ́ APC ní ìlú Èkó wa yìí. Ẹni tá wá respect ní bíbá ilé ní Risikat Àjọkẹ́ Adégẹyè, who was one of us. Èèyàn pàtàkì ní nínú ẹgbẹ́ wa, ọmọlúàbí dẹ̀ ni. Ó ń kó obìnrin jọ, ó ń ṣe dẹ́ndẹ́, ó respect àwọn party leaders all across the state. So ó di dandan nírú èní yìí kí n wá síbí, kémi náà wá pọ́nlé, even though ó ti di olóògbé. Àwọn ọmọ ẹ̀, mò ń gbàdúrà kọ́lọ́hún so wọ́n pọ̀, kí kọ̀ọ̀kan má dà wọ́n láàrin rú, kí ìyá wọn náà má sùn lọ́rùn, kí Olúwa túbọ̀ máa dúró tì wọ́n.
Orí dáhìn sí fún mi ìyàwó fún ọ. Ọlásùpọ̀ àtúmú. Gbogbo àpọ̀ ẹ̀ òwe. Kókókókó báyìí lára ọba ń lé. Àwọn adúpẹ́ bá ní yín níwájú. Òbí kọ́ padà tó pẹ́ fún mi. Tímọ́tímọ́ Adébíyì sọ̀tún ẹ̀ńdádé. Òun ní bàbá àṣàlẹ̀ gbogbo nínú ní ilẹ̀ pátápátá. Ó dúró tàgbé ní pẹ́kúpẹ́kú. Ìṣọ̀lá Adé, Ìṣọ̀lá Adé. Sọ̀ni ẹ̀rẹ́ lórí àyájọ́ Ìṣọ̀lá Adé. Ẹ̀yin mọ̀lẹ́ wọ̀nyí, ẹ bá ṣe ní ìwé ṣe fìyàwó mi. Àwọn tó fi ṣẹ́ lémi lọ́wọ́, àwọn onímọ̀ ń
Wá síbí láti wá pay homage mi fún olóògbé ni. Èèyàn jàǹkàn ní àwùjọ àwọn èèyàn. Mo dẹ̀ gbàdúrà kí Ọlọ́run kó bá wa tẹ́ wọn sí afẹ́fẹ́ rere, kó pa ọgbà àṣìṣe wọn rẹ́. Ẹ̀yìn tó fi sílẹ̀ náà kò ní bàjẹ́. Àwọn ọmọ wọn náà wọ́n ti ń ṣoríire lójú ẹ̀mí wọn, wọ́n á túbọ̀ máa ṣoríire sí ni.
Someone who will stand between two warring factions to bring peace. When I heard about her demise, I was very shocked because I saw her sometime, I think about 4 months ago. We were at a location and I didn't even know anything was amiss, unfortunately. And so when I heard of her death, it was very painful. But I know that all the good things she has done, all the good people she left along the way, we continue to pray for the repose of her soul. I will miss her, even though since we left the house, we don't see like we used to. But she's somebody that when you remember she's there, you know she's there for you. So I just want all of us to, after this celebration, I know it's a very sober mood for me, really. But after this celebration, let us continue to remember her in our prayers. Let us remember her kids that she left behind. And let us continue to pray for the repose of her soul. We all will miss her, and what can I say? May Almighty Allah grant her Jannah Firdaus.
Amola Victor, an engineer by profession. Olóògbé ó jẹ́ ìyàwó KSA. So KSA is like a brother to me. And I've been following KSA since 1982. So any invitation from him, ni mo máa honour ní gbogbo ìgbà. So that's why I'm here. I know we are celebrating the wife. So I've come to celebrate with KSA. The wife should take heart. The family should take heart and see what happened as something from God. They should take heart, and the legacy the woman has left behind, the children should keep it up and live a decent and good life like their mom.
Ladies and gentlemen, members of the High Table, distinguished guests, thank you so much for coming. Well, also the honorable members of the State House of Assembly here present and other dignitaries, I recognize your presence here. Well, on behalf of the family of Adeniyi Adegeye, I say thank you all for coming to celebrate the life of my mom, Honorable Risikat Adegeye.
Well, to say a few things about Mom, one thing that keeps going on in my memory since Mom left in September is the lesson about forgiveness. One of the things she taught us is that act of forgiveness. I recall there was an issue and I was asked to talk to Mom about it. It was a very painful situation for her because she told me what the person did. I was asked to talk to her. Lo and behold, I called Mom, I spoke to her about it, and then she said, "No problem." And within a short while, I was informed that she had pardoned the person. And later on when we met, she said, "Fine, that's one of the lessons God has taught us, that we should learn to forgive." And more so, her relationship with other members of the House of Assembly, the politicians, because quite well I understood what she went through in politics. And well, I also contested in Ondo State.
Màmá Honourable Adégẹyè, wọ́n jẹ́ èèyàn pàtàkì láwùjọ. Ìyá ni wọ́n, èèyàn gidi ni yán, èèyàn pàtàkì, èèyàn téèyàn fi ń yọgàn. Ó ní àjò lára, ó dẹ̀ nífẹ̀ẹ́ ọmọlàkejì ẹ̀. Nítorí ẹ̀ la ṣe wà níbí báyìí. Tí a bá ń lọ síbì kan pẹ̀lú àwọn ọ̀rẹ́ mi, màmá la jọ máa ń lọ. Ká má dẹ̀ jọ lọ mọ́ Ọlọ́run lọ́jọ́ èní tó pè wọ́n sí ọkàn àyà wọn, kó bá wa tẹ́ wọn sí afẹ́fẹ́ rere. Iwájú tán dojú kọ kó dára, ẹ̀yìn tí wọ́n fi sílẹ̀ kó má ṣe bàjẹ́.
For the State House of Assembly under APC. And when I told my mom what I went through, she said, "Don't lose hope. Just keep moving on. And then don't see it as a way that you have grudge against anybody. I've been through it. I know that you just started, you will succeed." So she taught me about the act of forgiving people, never giving, never putting grudge in mind against anyone. And like I said some months ago, prayerful lifestyle is what I keep remembering every day. There's nothing as good as having the blessings of a mother. Those are the great things I'm missing about my mom. And I pray that the Almighty God, who is standing with the family of the Adegeyes and all other well-wishers of this family, will continue to uphold this family. The song that still comes to my mind is that no matter what, the song that whatever happens to man, God is still God, and God will forever be God. That is one of the things I keep telling myself every day. The mom has left us, but God is still there for us. And that song is Mo mọ̀, mo mọ̀, mo mọ̀ dájú o, ó ń bẹ láàyè. Mo mọ̀ dájú pé Olùgbàlà wa kò ní fi wá sílẹ̀ o. Iyebíye lẹ̀mí wa yóò jẹ́ o, ó ń bẹ láàyè. Mo mọ̀ dájú pé Olùgbàlà wa kò ní fi wá sílẹ̀ o. The mommy has left us, but I know God will still continue to uphold us. Thank you very much. God bless you.
Iléeṣẹ́ Kí la rí gbọ́ gẹ́gẹ́ bí a sọ fún yín pé gbogbo bá ṣe ń lọ níbi ìsìnkú Honourable Risikat Àjọkẹ́ Adégẹyè, eléyìí tó jẹ́ ọ̀kan nínú àwọn ìyàwó àgbà olórin oníjùjú King Sunny Adé níbí ìbàyí nílùú Èkó lónìí, pé a ò ní jẹ́ kí etí yín di sí, a máa mú gbogbo ìwá fún yín lọ́kànjọ̀kan gbogbo bí ètò ṣe ń lọ. Mo yẹ wípé ẹ ti jẹ̀gbádùn gbogbo àwọn nǹkan tẹ́ ẹ rí níbí pẹ̀lú àwọn ẹ̀rí máa jẹ́ mi ìṣó nípa ìgbésí ayé màmá yìí bí wọ́n yẹ sọ. Eléyìí tó yẹ sí dùn mọ́ wa nínú pàtàkì náà nílé tán sọ pé màmá ní ẹ̀mí ìdáríjì, pàápàá jùlọ ìgbésẹ̀ tí wọ́n gbé nígbà tó kù díẹ̀ nígbà tí ọlọ́jọ́ yóò dé, tí wọ́n wò wípé ẹnìkan tó yẹ kó ṣe bákan bákan sí wọn, tí wọ́n dáríjì ẹni yẹn tọkàntọkàn. Bẹ́ẹ̀ ni ẹ̀kọ́ ńlá ló jẹ́ fún gbogbo ènìyàn láti máa rò, torí pé Olúwa rẹ̀ ò mọ ọjọ́ tí yóò kan oníkálukú. Gbogbo wa náà lágbádá ikú. Àdúrà wa náà ní fún gbogbo wa ni wípé lágbára lọ́wọ́ Ọlọ́run Olódùmarè, Ọlọ́run yóò jẹ́ kí ọjọ́ kó jìnnà síra, a ò ní kú ní rèwerèwe. Láti lè ṣe Kí la rí gbọ́, àdúpẹ́ lọ́wọ́ yín bẹ́ẹ̀ ṣe ń bá wa ká lórí ètò yìí. Bẹ́ẹ̀ bá fẹ́ ìpolówó ọjà tàbí ẹ fẹ́ bá a dòwò pọ̀ nílé iṣẹ́ yìí, ẹ kàn sí wa lórí gbogbo social media platforms wa, ẹ ó rí wa níbẹ̀.
Ẹ má gbàgbé ibi tá a wà ní bíbá yìí, oríṣiríṣi àwọn eléré, olórin, àwọn ọ̀rẹ́ ọ̀rẹ́ minú, àwọn tó jọ ṣiṣẹ́ papọ̀ pẹ̀lú olóògbé Honourable Risikat, àwọn ọ̀rẹ́, ẹbí, àwọn ìyàwó KSA tó kù àtàwọn ẹbí lọ́sìn lọ́sìn, òun náà ni wọ́n wá síbí láti wá yẹ́ màmá yìí sí, torí pé gẹ́gẹ́ bẹ́yìn náà ṣe gbọ́ tó sọ, wọ́n ní ìyá rere ni ìyá yìí, pàápàá jùlọ ẹni tó sọ wípé àwọn ní ìwé kan táwọn fẹ́ kọ nípa màmá yìí, torí pé ẹni tó yẹ pé nínú ìrìn àjò àwọn láyé, màmá yìí kó ipa takuntakun ni. Àríjù báyìí lọ lórí ètò yẹn lónìí. Honourable Risikat Adégẹyè, a gbàdúrà wípé ibi tí ẹ kọjú sí yóò dára, ẹ̀yin náà kò ní bàjẹ́ nípa Ọlọ́run. Ọlọ́run yóò dúró sí gbogbo àwọn ọmọ yín. Táíwò Àṣọlágbé lórúkọ mi. Ẹ lè máa ń parí lórí Instagram lórí Tirozyt, Tirozyt, Tirozyt. Ó sì dìgbà míì, ẹ má yí kúrò lórí ìkànnì Kí la rí gbọ́.
We will not want to go anywhere today. Please keep on the legacy. Share the voice, voice continue. Don't let that voice die. Thank you all, and for all the families in New York, my auntie looking down in heaven, this is all for you. If you have more time to do, we can do this for the next one week. But the time does not permit us. Thank you all.
Kílárígbọ́ Live TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
Atagbántagbá àtàgbàǹtagbà ló dé ta gbangba ló tìpápá tó ní kí lóníta gbangba ó ṣe.
Àwọn gbàǹkọ́gbì alárinrin ètò ọ̀dọ́ wa ló sodo sí.
Mo lè má lè sọ òyìnbó púpọ̀, but nínú Yorùbá tí mò ń sọ, àwọn kan yọ Yorùbá ń bẹ̀.
Ṣe báwa náà kọ́, Ọlọ́run ọba ni kámú láti Kílárígbọ́ Unlimited.
Kilarigbo Unlimited ládùn ètò tí kò láfiwé.
Alárakúàrà.
Orí ètò Alárakúàrà ní àwàyí lórí Kílárígbọ́ TV.
Mo lo ata, tomatoes, àlùbọ́sà, ẹyin, mo lo carrot, mo dẹ̀ tún fi hot dog náà sí.
Mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé KPK kò gbọ̀kẹ̀? Kílárígbọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Ká ṣe àkálẹ̀ àwọn ayẹyẹ lọ́nà tí ìgbàlódé léyìí tẹ́yìn ó sì gbádùn ẹ̀.
Ọba tó yí ọ̀rọ̀ Jábésì padà, ìwọ ni Olúwa wá fàyè mi ṣe ìyanu.
Kílárígbọ́ Live TV gbọ́ ń pa ẹ̀. Fún ìpolówó ọjà tàbí àkálẹ̀ èyíkéyìí ayẹyẹ tẹ́ bá fẹ́ ṣe, ìyún event coverage pẹ̀lú owó tí ò gani lára, Kílárígbọ́ Live TV, ẹ̀rọ amóhùnmáwòrán tíá.